Tèmi ni Alhaja Mrs. Rukky Raji, CEO Rukims Enterprises. Mo wá sọ̀rọ̀ nípa Alhaja Liz Anjorin. Mo wá sọ̀rọ̀ wọn, Alhaja Lizzy tèmi mọ̀ o, tèmi mọ̀, èmi ò mọ̀ yín tẹ́yìn ń sọ ò bọ̀ Lizzy tèmi mọ̀. Mo wá sọ̀rọ̀ wọn, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ gbọ́. Alhaja Lizzy Anjorin, ó ti ń lọ bí ọdún 5, 4 sí 5 báyìí tá a ti mọ́ra wa. Mo máa ń gbọ́ ìbéèrè yẹn lóríṣiríṣi, àbò lẹ ṣe mọ́ra, àbò lẹ ṣe mọ́ra. She is not my sister, kò sẹ́jẹ̀, nothing. Wàláhì, orí internet láti mọ́ra. But today she's like a mother, a sister, everything to me. Tó jẹ́ pé títí títí ilé ayé mi, mi lè gbàgbé wọn. Ní nǹkan tó ti kó ṣe nílé ayé mi, mi lè gbàgbé wọn, mi dẹ̀ lè gbàgbé wọn títí láéláé. I used to be a full housewife, ìyàwó ilé. Ẹ bá sọ ìyàwó ilé, not even school runs. I don't do school runs. Ìyàwó ilé tí ó wà nílé látàárọ̀ títí dalẹ́, which is not good, tí gbogbo yín mọ̀. Ẹni tó wá fà mí kúrò nínú ẹ̀ nìyí, tó fà mí kúrò. So now I'm a CEO, Rukims Enterprises. Ẹ lọ wò wá wà lórí internet. I'm growing and I'll keep growing, inshallah. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Alájà. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń ṣèbàjẹ́ torí pé ẹ gbọ́ pé wọ́n sọ pé wọ́n ní pé èmi náà rò pé, ah, ẹ rántí ọjọ́ tó máa kọ ẹ̀yin nìkan kù nínú sàárè yín o. Ẹ rántí ọjọ́ tó máa kọ ẹ̀yin àtọlọ́run tẹ́ máa sọ gbogbo nǹkan tẹ́ fẹnu yín ṣe o. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Alájà, mi lè gbàgbé ọjọ́ yìí láíláí because bóyá toró bọ́ sọ́jọ́ wedding anniversary mi. Gbogbo yín, let me say gbogbo yín tẹ́ ẹ ti wà nílé ọkọ, ẹ mọ̀ pé ilé ọkọ wọ́n lè máa rí níta pé ó dùn, but irọ́ ni. Nínú ilé you have some lapses, ẹ máa níbì kan, ẹ máa rajà, ẹ tún rẹ́. Wedding anniversary mi, èmi àtọkọ mi arọra ní gbomi sí omi ò tó, so inú wa ń bí mi, òun náà sọwọ́ mi nù. So alájà wa pè mí pé ká kí mi normal. So mo wá sọ, "Alájà, ìgbà wo?" Alájà, ó ti sú mi, ó ti sú mi. Ẹ wo, kí ló sú yín? Kí ló sú yín? Kí lẹ̀ ń sọ tó sú yín? Ní ewu tẹ́ ti sú mi, I just want to leave, I'm tired. Alájà, you are tired, so where are you leaving to? Okay, when you leave, don't even say you know me. Mi mọ̀ yín, ẹ mọ̀ porúkọ mi. Ah, Aruki má embarrass ẹ̀rọ má pè yín jáde. Mo ní ẹ́ ni mo ya sọ̀kan. Wọ́n wá ní láfítà yẹn tán jù yẹn sí mi láyà. Wọ́n wá ní òkè ẹ tẹ̀ dákẹ́, ibo kílẹ̀ tó kálẹ̀yìn àtọkọ yín ò já, ibo lẹ̀ ń fẹ́ kó gbé yín lọ? Ó yẹ kó tẹ̀lé gbé mi lọ fún dinner, ká jẹun, ká ṣeré. Alájà ní ẹ má worry, ẹ fún mi time, ẹ já lọ. Bọ́n ṣe máa ń busy tó, wàláì lazim, wọ́n dẹ̀ gbé mi lọ Oriental. Mo jẹ fàájì, mo jayé, mo fẹ́, ah ah, inú mi dùn, inú mi dùn, I was so happy, inú mi dùn. Mo délé gọkọ mi was like, ah ah, ẹ́ẹ́. That was bíjà yẹn ṣe parí nìyẹn o. Ó dẹ̀ pàlájọ́, ó dẹ̀ dúpẹ́, ó kí wọn. So kí ni mo tún fẹ́? Kí ni kí irú èèyàn wo ló tún wà báyẹn? Ẹlòmíì máa ní ìgbà yẹn, ẹlòmíì máa ní, ah, kí ni wá jáde kájọ, you know what I'm saying? But tí wọn kò rí báyẹn, obìnrin yóò lọ party, wọn ní mọtí, iṣẹ́ yìí ni aago mélòó alájẹ́ mọ̀ sùn, kí ló dé, ẹ sùn. Ah, she's a very nice person o. Ọlá ẹ wò bí ẹlẹ́dàá àwọn ò bí àwọn ò jà, ẹlẹ́dàá wọn máa jà fa, àbí kí n tẹ̀ ló ti ń jà. Ẹ jẹ́ n tún mú example kan wá. Ìjọ́ kan mo lọ ra nǹkan, so mo wá wá, mo sáré táwọn èèyàn pé wàláì alájà ní mímì ní parọ́ eléyìí ó tọ́ ni. Kódà mo lè pe orúkọ bẹ̀yẹ, but let me just keep quiet. So àwa ń lọ, mo wá rí tán sújọ ẹ̀dẹ̀mọ́rú ọjà wá fẹ́ wo kí ló ṣẹlẹ̀, kí wọ́n náà fojú lóúnjẹ. Mo bá rí i pé wọ́n ń wo nǹkan kan lórí fóònù. Wọ́n wá ní, ah, ó fi nǹkan, mo tẹ̀ gbọ́ pé ó fi period ẹ̀ ṣògùn owó ni.
Ó fi period ẹ̀ ṣògùn owó, ó ti fi nǹkan ẹ̀ ṣògùn owó. Ta ni màá yọjú? Ló bá di ọ̀tá Alájà Lizzy Anjorin. Kìíní yẹn touch mi pé, ah, obìnrin tó ń ṣe dáadáa báyìí, ẹni tí wọn ò mọ̀ rí from afar, why are they saying this? Inú bí mi tí mo bára jẹ́, tí mo sunkún, mi ì lè ra nǹkan kan lọ sílé lọ́jọ́ yẹn. Mo ṣe wá padà délé, wá di alẹ́, mo wá sọ fún wọn pé nǹkan báyìí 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 ni. Wọ́n wá ní pé kí n má worry. She was not even moved. She was, ah, kí ni wọ́n lè sọ? Ẹ wo irú ẹ̀mí tán nìyẹn. Ọlọ́run bá mi kó bá mi ṣàlékún àlàáfíà fún wọn, kó fún wọn lẹ́mìí gígùn, torí àwa tá a ṣe nídìí wọn á pọ̀. So wọ́n wá ní kí n má worry, kí n dákẹ́, pé ṣé mo rí ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀, ibẹ̀ máa parẹ́. Wàláì azim, I didn't take it to be anything because she's used to telling us something like that. Àrùkì ìgbà ìgbà wo, wàláì tábàdẹ̀ máa rò ha àṣọlẹ̀ àní alájà dẹ̀ sọ kínní báyìí lọ́jọ́ báyìí báyìí o. So wọ́n á ní ibẹ̀ á parẹ́. So I didn't even take ẹ̀kún. Wàláì, side ibẹ̀ ló jóná, ibẹ̀ ló jóná tó jóná rakaraka, wọn rẹ́ ní tì mú jáde. Mo ní Allahu Akbar, Allahu Akbar. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ta ló jà fún ẹlẹ́dàá ẹ̀? So ẹnu wa yìí, ẹja máa ṣọ́ra nǹkan tá a máa máa sọ, ẹja máa ṣọ́ra, especially ẹni tí ò kò mẹ́rí, kò mọ̀rẹ́ rí, wàá kàn jókòó, wàá dẹ̀ máa sọ̀rọ̀ rẹ̀ láburú. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, because she's a good person, she's a good person. Gbogbo yín mọ̀ mi ṣe lébi tẹ́ máa ní bóyá igbá àwo àwo igbá ni mi ṣe lébi. Gbogbo yín mọ̀ mí Àrùkì. Ìjọ tí n bá ń lọ sí Amẹ́ríkà, bí ó ṣe kó aṣọ ránṣẹ́ sí mọ́mì mi, àwọn àbúrò mi, wọ́n fàbúrò mi gold. Kí ni wọ́n fún wọn? Kí ni wọ́n ṣe tán? So she's just a nice person, she's a nice person. So gbogbo ẹ̀yin tán bá ní gbogbo àwọn tí alájà ti ṣoore fún kán máa jáde, ìyá Rúkà ó jáde, àṣọlé á jáde, ire á jáde. Wàláì tẹ́lẹ̀, ẹ̀ lè wò tán, ẹ̀ lè dúró wò tán, ẹ̀ lè dúró wò tán o. Sókè ẹ̀yà kúmẹ̀. Torí alájà ni mi bá ti ni mi, torí alájà ni mi ṣe ti fi take a wrong decision, because a jẹ́ wípé tí mi bá ti mọ alájà, ọ̀tá mi ò bá ti kúrò nílé ọkọ. But èmi ní alhamdulillah, because she keeps saying, "What is wrong with me?" Pé ṣé mò ń fẹ́ kí àwọn singles pọ̀ ni, pé kí n wo àwọn, pé kí tí wálé mi jáde, pé kí n jọ. There was a time she was even begging me. Mo ní, tó mo ti gbọ́ alájà, mo ti gbọ́. So I didn't even regret knowing her at all. There was a time tí fóònù mi fọ́, fóònù mi fọ́. Alájà, kí n tó dijú, alájà ti ra fóònù fún mi. Aṣọ ní tọdún, Aṣọ́lì can testify to this. Every ọdún, a máa gba aṣọ ọdún kékeré, a máa gba aṣọ ọdún ńlá, a máa gba aṣọ ọdún Christmas. Ah, ta ló lè ṣe yẹ o? Ẹjọ́, ta ló lè ṣe? Tó bá lè ṣe, kó jáde. Àbúrò mi, second to the last born wa, ó fẹ́ ṣe wedding. Àtẹ̀tí sọ pé ní ìjọba yìí ni pàkàtí mọ̀ pé ókè wọ́n máa ṣe wedding o ní so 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 month o. Alájà ti di ẹrù. Wàláì azim, wọ́n di wedding gown, wọ́n di wedding ring, wọ́n di aṣọ, gbogbo aṣọ tí ìyá ọkọ wọ̀, àmì ìyá ìyàwó, bàbá ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó, bọ́n ṣe dì fún wa nìyẹn. Was like, oh my God, she's just too good. Ṣé ìyẹn tí ni mo fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́? Ìgbà tí mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, Allahu Akbar, òyì kọ́ mi, mi ní parọ́ fún yín, òyì kọ́ mi, because I was not expecting it. She was even still begging me, "Àrùkí, ó yẹ kí n fún yín ju báyẹn lọ, ẹ má bínú, ẹ kàn bá mi manage." She gave me 3 million to just start, kó tó di pé ó tún proceed, because mo rántí ìgbà tán wá sí ṣọ́ọ̀bù mi gbà lockdown, tán wá rajà ní ṣọ́ọ̀bù mi. Mi rò bí mo ti tààrọ ọjà yẹn dòní yìí. Tán wọ ṣọ́ọ̀bù mi, yálà wọ́n bá ní, "Give me this, give me that, give me this, give me that." Alájà ra ọjà 4 million plus, 4 million plus. After buying it, mo rò bí ilé la máa deliver ẹ̀ sí. Alájà ní láéláé, ẹ jẹ́ ká lọ pín fáwọn ẹni tí wọ́n ní. Wọ́n pín everything, everything. Wọ́n rà títí lórí pure water, wọ́n pín fún àwọn ẹni tí wọ́n ní. Ẹ dákun, bí ẹlẹ́dàá tí wọn ò jà, ṣẹlẹ́dàá àwọn ẹ̀tàn fún yẹn ò ní jà.
Ah, ẹ rọra o, ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣé ti ilé àwọn domestic staff wọn ṣáwọn ní ká sọ ni? Ẹ lè dánmọ wọn mọ̀ nínú wọn. Ìgbà míì gan máa ní, "Alájà, ọmọ yín lélẹ̀, bó lẹ ṣe ní kọ́mọ yín máa fọṣọ fún wọn?" Ẹ láìkiri tó máa ń ká mi lára, tó máa ń ní, "Rárá rárá, Rúkì, ọmọ wọn ló máa ṣe gbá, ló máa ṣàwo. Ẹ lè mọ̀ pé èyí èso ọmọ alájà o, èyí ẹ̀jẹ̀ wọn ni o, èyí ẹ̀jẹ̀ wọn ni o." Wọ́n ti kó gbogbo wọn mọ́ra. Ṣáwa muhad ni, ṣáwa lẹ fẹ́ sọ ni? Mi tí ì rẹ́ẹ̀dá tó súnmọ́ alájà tí ò ṣoríire, mi tí ì rí. Gbà tí mo mọ̀ alájà Liz Anjorin ni mo di CEO, CEO, ah, ni mo di CEO, làṣọ́lì di CEO, ah ah, àṣekú. Gbogbo wa la mọ̀ nǹkan tóbìnrin yìí ṣe. Tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí jáde gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ lè dúró wò ó tán o, ẹ lè dúró wò ó tán o. Èèyàn dáadáa ni o, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn o. Ẹ máa ní ó ń post gbá, ó ń post àwo, ó ń gbé gbá, ó ń ṣe padà, ó ń ṣe. Ṣé kí n sọ fún yín, mo lọ́rẹ̀ẹ́ kan. Ẹ̀mẹ̀ pé every year làlájà máa ń ṣe sàárà fún mọ́mì wọn. Mo ní ọ̀rẹ́ kan, so I think she came across, "Ah, Àrùkì, wo ọ̀rẹ́ ẹ̀ yìí." Mo ní àbọ̀ ṣe ń ṣe ní every year o, wọ́n máa pa màálù, wọn á dẹ̀ pín oúnjẹ fáwọn ẹni tí wọ́n ní. Girl yìí, mọ́mì ẹ̀ kú, she don't even pray for her, she don't do anything. Fídíò alájà tó rí yìí ló motivate ẹni yìí. Òun náà ní sí every time ó ń ṣe sàárà, ó ń ṣe sàárà fún mọ́mì. Ṣé òun náà ti kọ́ ẹ̀kọ́? Ẹ kàn máa sọ̀rọ̀ bá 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 bá. Ẹ já bẹ̀rù Ọlọ́run o. Ẹni ẹlẹ́ni ó ń jíjọ́ ẹ̀, ẹni ó ń jíjọ́ ẹ̀ sí, ó ń sọ̀rọ̀, ẹ ló ti lè sọ̀rọ̀ jù. Ẹ dákun, ẹni ẹlẹ́ni ó ń tajà níbi tó ti ń rí jẹ, tó ti ń rí mu, ẹ ló ń jíjọ́ ẹ̀ sí, ẹ ló ń sọ̀rọ̀ jù. Gbogbo ẹ̀ lẹ́yìn náà mọ̀ tí ń ṣe yìí, ijó yẹn lẹ́yìn náà ti ń ṣe yìí, ọ̀rọ̀ yìí lẹ ti ń sọ yìí. Gbogbo yín pátápátá tẹ́ ẹ wà ní kọ̀rọ̀, tẹ́ ẹ ń ba Lizzy jẹ́, Ọlọ́run ọba mi á bá mi bà yín jẹ́. Mo wá pe gbogbo yín pátápátá tí Lizzy ti ṣe oore fún, tó ti ṣe oore fún ní kọ̀kọ̀, tó ṣe oore fún ní gbangba, mo challenge yín kí gbogbo yín jáde, because mo rántí gba lockdown, ẹ lè pe àṣọ́lì kẹ́ bí àṣọ́lì bàlájà ṣe máa list account numbers nìyí pé àṣọ́lì send ele, send ele sílẹ̀, send yẹ sí yẹ. Gbogbo yín wá gbà, ẹ lè sọ̀rọ̀, ẹ lè jáde, ẹ dẹ̀ gbà mọ́ra, kàn mọ́ ba ọ̀tá wọn jẹ́, kàn mọ́ sọgbá nípa ọ̀tá wọn. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin náà o. Ẹ jáde o, ẹ jáde o. Èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, mo rántí ó dà pé gbà yẹn náà lọ sí yà, wọ́n lọ Mẹ́kà kán tó lọ, níye tán deposit sínú account mi. Wọ́n wá ń send àwọn account tí màá mọ send owó yẹn sí, tí màá mọ send owó yẹn sí. In fact, wọ́n ná ju owó tán send sí mi lọ, wàláhìl azim. Ìgbà tán dé náà ṣe san owó yẹn padà fún mi. Ah, gbogbo yín dẹ̀ gbà, ẹ̀ dẹ̀ pamọ́ra, ẹ̀ dẹ̀ dákẹ́, kàn mọ́ ba ọ̀tá wọn jẹ́ báyìí báyìí, tẹ̀dẹ̀ mẹ́kún ti ṣoore fún yín rí. Ya Allah, ẹ jọ̀ọ́ o, ẹ jáde o, ká lè tètè stop gbogbo ìbàjẹ́ tí wọ́n ń ṣe yìí. Mo challenge gbogbo yín tí wọ́n ti ṣe oore fún, ẹ jáde ká pa gbogbo ìbàjẹ́ yìí rẹ́, ká parẹ́, because wọ́n the way wọ́n ti ń reduce ẹ̀ o, because ó ní ìkan nínú wa tó ṣe nǹkan recently. Èmi àtẹ̀yìn mọ̀ ẹ́ pé normal Alhaja Lizzy will come out and be advertising, be saying it, be doing this, be doing that. She has stopped it. Àwọn míì wà gan tó jẹ́ pé ẹ mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn tó re wọ́n kù lọ́wọ́ wọn, àwọn tó re wọ́n kù, because ọmọ bóyá tí wọ́n gan tó ń wò mí tó máa fi ṣoríire ilé ayé ẹ, ọwọ́ wọn ló wà nínú ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ gbá tẹ́ pamọ́ wọn, ara yín wà ń bẹ̀ tó ń bà wọ́n jẹ́. Takùlà, takùlà, ẹ bẹ̀rù Ọlọ́run. Takùlà, ẹ bẹ̀rù Ọlọ́run. Nǹkan kan tó tún wá yà mí lẹ́nu ni pé ẹnìkan wà tó yáwó lọ́wọ́ mi long time like that ago. Ẹnìyà pè mí, "Àrùkì, send iye báyìí sí mi, Àrùkì." Mo send ẹ̀ sẹ́ni yẹn. So mo wá di pé mò ń pe ẹni yẹn, mò ń pe ẹni yẹn, ẹni yẹn ò gbé fóònù mi mọ́, ó dà kò gbé fóònù mi.
Mo wá ṣàlàyé fàlàjà, ọ̀rọ̀ náà ló mọ́rọ̀ wá. Mo wá ṣàlàyé fún wọn. Alájà, mo ní màá dẹ̀ lọ tag ẹ̀. Ọlọ́run bá ń gbọ́, màá lọ tag ẹ̀, kò náà kò wá òkè náà. Alájà wa ní, "Àrùkí ọ̀ nídìí gbogbo kìíní yẹn, you don't need it. Èló ni?" Mo ní, "Alájà, màá gba fami ní òpó rẹ̀ ni." Wọ́n ní, "Èló ni? Ẹ sọ fún mi." And I told her. She gave me cash that day. I can remember she gave me cash. Nínú nǹkan tó tún wá yà mí lẹ́nu ni pé nínú àwọn ẹni tí àwọn tó súnmọ́ ẹni yẹ àtẹni yẹ náà ṣèbàjẹ́ alájà nísìn. Ah, ṣe rí i pé ìdájọ́ ń bẹ ní ọ̀run? Á dúró báyìí sí aró wa. Ìdájọ́ ó ń bẹ ní ọ̀run, ìdájọ́ ń bẹ ní ọ̀run. Ọlọ́run ọba mi kó ṣàánú wa. Gbogbo ẹni tí ó ní ọwọ́ ní bàjẹ́ alájà, gbogbo ẹni tí ó ní ọwọ́ ní bàjẹ́ alájà, ẹ jáwọ́ o. Ẹ bá jáwọ́, ah, Ọlọ́run ọba mi á bà yín jẹ́, á bà yín jẹ́ tọmọtọmọ. Kẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ rántí ijọ́ tó máa kọ ẹ̀yin nìkan kù nínú sàárè yín. Mo challenge yín, ẹ mọ́ gbàgbé o. Gbogbo àwọn ẹni tó ti jẹ ata, tó ti jẹ epo ní ìsín long time ago, ọ̀ rántí mọ́, àkóṣore fún mi, mi rántí mọ́. Gbogbo yín pátápátá ní kẹ́ ẹ jáde tàfàtàfà, kẹ́ tètè já stop kìíní, kẹ́ ẹ jáde ká fi òpin sí, kẹ́ ẹ sọ dáadáa dáadáa tán ti ṣe fún yín, kẹ́ ẹ sọ kẹ́lẹ́dàá wọn mọ́ bá a dá fẹ́yìn náà, because ẹni tó bá jẹ epo, tó jẹ ata ẹ̀, kò lè ṣe bàjẹ́ ẹ̀ o, because tó bá ṣe bàjẹ́ ẹ̀, á padà lé lórí o. Ṣe ti gbọ́, ẹ̀yin tèmi?